Ìbà ìbà òtódó wà, olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́, kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà, ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kọ́ṣẹ́kọ́ṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi òṣòro mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùntàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe árími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n àlùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ amìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé. Itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run, ọ̀bàràká ìbá.
Yes.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò wá. Ẹ̀yin olólùfẹ́ wa lórílẹ̀‐èdè Canada ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Brazil ní àtàwọn orílẹ̀‐èdè kéékèèké tó wà káàkiri ibẹ̀. A kí yín o pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ ká tún wá ṣe ká wá sí orílẹ̀‐èdè Europe nísàlẹ̀ bí. A kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Europe bẹ̀rẹ̀ láti orílẹ̀‐èdè UK, ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní orílẹ̀-èdè Northern Ireland, ẹ̀yin tẹ́ wà ní Germany, tẹ́ wà ní Italy, tẹ́ wà ní Turkey, káàkiri Europe, a kí yín o. Ẹ̀yin tẹ́ tún wà ní Asia, bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Russia tó fi dé China, tó fi dé India, tó fi dé Japan, tó fi dé Saudi Arabia mọ́ Dubai àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kí yín o wípé ẹ kú bó ṣe ń lọ. Ẹ̀yin tí ẹ wà ní Australia náà, a kí yín pé ẹ kú dédé àsìkò yẹn. Jẹ́ ká padà sí orílẹ̀ Áfíríkà. A kí gbogbo ẹ̀yin tí wà lórílẹ̀ Áfíríkà, ẹ̀yin tí ẹ wà ní Northern Africa tí ẹ máa ń wò wá níbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ wò wá ní Libya, tẹ́ ẹ wò wá ní Tunisia, tẹ́ ẹ wò wá ní Egypt, gbogbo yín la kí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní East Africa, gbogbo yín náà la kí. Ẹ̀yin tẹ́ wò wá ní Kenya, bàbá wa kan ò tẹ́ lè ṣe ẹ̀kí Ṣọlá, wọn ò lè ṣe kọ́ máa wò wá kọ́ máa comment láti orílẹ̀-èdè Kenya ni. A kí yín pé ẹ kú àdúrótì. Gbogbo ẹ̀yin tí Southern Africa pátápátá, bẹ̀rẹ̀ láti South Africa títí tó fi dé Namibia, tó fi dé Burundi, tó fi dé Madagascar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo yín la kí. Wọ́n wá sí West Africa ń bí níbi tí àwọn ọmọ Yorùbá tí wọ́n tò sí títí títí tí tó fi dé Senegal, bẹ̀rẹ̀ láti Nàìjíríà bí náà tó fi dé Benin Republic, tó fi wọ Togo, tó fi wọ Ghana, tó fi wọ Cote d'Ivoire, tó fi wọ Liberia, tó fi wọ Gambia, tó fi wọ Guinea àti Guinea Bissau, gbogbo yín a kí yín pátápátá pé ẹ kú dédé àsìkò yìí. A dẹ̀ kí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nínú Nàìjíríà tí Ọlọ́run dẹ̀ máa gbé jáde kúrò nínú Nàìjíríà láìpẹ́ láì jìnnà yìí. Gbogbo yín la kí o. Ọmọlúkà kí yín, mo kí yín, mo sọ wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin tẹ́ wá ń wò wá láti inú Facebook, ẹ máa bá mi love, ẹ máa like program yìí, kẹ́ dẹ̀ máa fi comment yín sí. Bó bá tiẹ̀ jẹ́ wípé ìbùkún ni fún èmi fúnra mi kó forúkọ ẹ síbẹ̀, ó tó mi. Má sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, tó ti bá ní kó sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, á dàbí ẹni wípé mo ti ń béèrè nǹkan tó pọ̀ jù. Ìwọ ṣáà sọ pé ìbùkún ni fún Ọmọlúkà, bẹ́ẹ̀ ni ṣe sọ, ìwọ lè sọ fúnra ẹ kó kọ síbẹ̀, it's enough. Ẹ máa ṣáà kọ síbẹ̀, kẹ́dẹ̀ máa pín rí pé ṣí ẹ sáwọn group pátápátá. Ẹ̀yin tẹ́ ń wò ó nínú YouTube, bẹ́ẹ̀ bá ṣe ń like ẹ̀ ní kẹ́ ẹ máa comment síbẹ̀, kẹ́ dẹ̀ máa ṣí ẹ sáwọn group yín gbogbo tẹ́ bá wà, káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́, kán lè gbọ́ àwọn tí a bá ń sọ. Ẹ̀yin tèmi náà ní TikTok, ẹ ó yẹ kó ti yé yín, ẹ pín, ó ti yẹ kọ́rọ̀ mi yé yín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Like yẹn, ẹ wẹ̀ jẹ́ kó máa lọ. Má kàn like lẹ́ẹ̀kan ṣoṣo kó dẹ̀ gbọ́wọ́ kúrò. Máa like ẹ̀ lọ ni kó máa lọ ní rẹpẹtẹ. Ẹ òkú bá ṣe ń like ẹ̀ lọ, ó ń lọ náà nù. Kò ní sí pé ẹ o fún mi ní like méjì, ó dáwọ́ dúró. O lè fún mi ní like 100. Ẹ wò ó, máa tẹ̀ lọ ní ìyẹn náà pè ní power tap, ọmọ tap rẹ̀ lọ ní tí wọ́n sì mọ́ ọ lọ. Kò ní bàjẹ́ fún yẹn. Já wá kán lu agbami ètò. Yes! Bá a bá wí fọ́mọ ẹni a gbọ́, bá a wí fọ́mọ ẹni a gbà, orí ọ̀kẹ́rẹ́ kòkòkò láwo. Ọmọ Yorùbá, mo sọ̀rọ̀ kan mílíọ̀nù tán di ìbò tán, mo ní ẹ má yọ̀, ayọ̀ yín, ìdùnnú yín, ó dìgbà tí a bá declare Yorùbá nation. Ṣé ẹ ti gbọ́ àṣírí pé àwọn kan ti kóra wọn jọ tán plan interim government, tán ni wọn ò ní swear in Tinubu? Gẹ́gẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́gẹ́ nganga ti gàǹgà gàǹgà gàǹtí gẹ́rẹ́gẹ́tì gẹ́ngẹ́gẹ́ tán tán. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀wò bodò, ẹ̀wò bójó, ọmọ arógun má sa, ọmọ arógun má sojo, òkòròkòrò lógun sáà ti pa kirikiri lọ́tọ̀, ọmọ ọdún lógun kàdó bàkà kéyà, ọmọ akóyán bọ́tà máa mú karaba lọ sí máa mú kàrà rúbọ. Ó sọ pé kìtì tọ́kọ àkókò ọmọ àtàkókò ìgbò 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 ìgbò, ọmọ ògìnà ògùn mọ̀gàrà yàrá jẹ bí olóko yọ, ọmọ alọ́sọmọdé gbàgbọ́n lọ́wọ́ ọmọ akin. Ẹ̀rù ògbódò ti wà, ẹ̀rù ògbódò ti wà. But listen, oh my God, bí mo ṣe wà yìí o, Kí Tinubu tó contest, I mean, nǹkan tó ṣe election, lẹ́yìn, during the election àti lẹ́yìn election, mi ì sí lára àwọn tó ń bínú sí Tinubu, tó ń bá Tinubu jà. Ìtẹ́mi ń bínú sí òun ní nǹkan tí Tinubu ń wá gangan gangan. Ìdí tí mo dẹ̀ ṣe ń bínú sí ni wípé kò sọ́nà tó lè fi ran Yorùbá lọ́wọ́. Kì í ṣe nǹkan tí Yorùbá fẹ́ nìyẹn. That is not what the Yoruba people want. Tinubu are looking for the seat, the number one seat of Nigeria, the seat of presidency. Òun lòun wá. Ṣùgbọ́n ìbéèrè tó yẹ kẹ́yìn ọmọ Yorùbá béèrè lọ́wọ́ ara yín ni pé, ṣé tí Tinubu bá jókòó sórí seat yẹn, ṣé ó lè tán ìṣòro tí Yorùbá ń dojúkọ? Gẹ́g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 ẹ́. Mo sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ní kí n lọ jòkó, ẹni kí n gbẹnu sọ̀rọ̀. Mo sọ fún yín, sẹ́rí tí èèyàn bá wà nílé ayé yẹn, máa gbàdúrà lọ́wọ́ àwọn tó bá mọ ni tó tún ṣe ni. Kéèyàn àwọn tó mọ̀ ẹ́ tó tún ṣe ẹ́, máa gba àdúrà kó máa gúnyán tí wọ́n mọ́yán, kó máa fi tí wọ́n ṣe. Tinubu ọmọ fáwọn tó mọ òun tún ṣe òun, whereas àwọn tó mọ̀ àwọn gan-an náà ṣe jù. Àwọn tó ń pariwo, tó ń jà fún Tinubu, àwọn gan wà lára àwọn tó ń plan interim government wípé Tinubu wọn ò ní sọ ẹ̀rìn yẹn. Rẹ́rẹ́ márùn rẹ́rẹ́ rún rẹ́rẹ́ rún, Ọlọ́run ló mọ tó máa ṣe tí gbogbo ẹ̀ fi máa fújú pọ̀, torí kálukú àfi kágárá ẹ̀, torí kálukú àfi dìgbà ẹ̀ mú. Èmi gbà ládùúrà mi stop ẹ̀ pé ìwọ Ọlọ́run in tó máa lídìí sí eléyìí tí gbogbo àwọn àgbààgbà Nàìjíríà kan fi sọ pé àti ẹ̀ ṣe mọ́ gan, wọ́n ní kálukú ṣe tiẹ̀, ìwọ Ọlọ́run má ṣàìjẹ́ kó wáyé. Tó dẹ̀ yẹ kí irú yín wọ̀nyí kẹ́ máa gbà, but kàkà kẹ́ ẹ gbà ládùúrà bẹ́ẹ̀ ṣe máa rí jẹ, Ọlọ́run jẹ́ rí tèmi ṣe lẹ́mọ́ máa gbà. Ẹ ó lè rí tiẹ̀ ṣe, ṣùgbọ́n ó gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tó sọ wípé ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. Tó o bá rí tiẹ̀ ṣe, tí ò bá sí ìfọ̀kànbalẹ̀ nínú Nàìjíríà, àwọn tó rí tí wọ́n ṣe lánàá nínú Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti gbàgbé ní, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wà nínú sàréè nítorí wàhálà Fúlàní. Wọ́n rí tí wọ́n ṣe lóòótọ́, ṣùgbọ́n Fúlàní ó make sure pé nǹkan rí ṣe yẹn, wọn ò rí jẹ. Ó dẹ̀mí wọn légbodò, wọ́n dèrò kodò lọ́sàn-án gbọ̀ngàn. Ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ. Kí ni mo ń gbìyànjú láti mú jáde? Ẹ bá mi pín ètò yìí o. Ẹ̀yin tèmi ní TikTok, mi ò rọ́wọ́ yín. Ẹ máa bá mi like kìíní ìkẹtẹ̀, máa share. Tó bá fẹ́ join mi ní TikTok, you are free to request. I will bring you in. All you need to do is send a request. Kẹ́kàn click sórí request yẹn, I will bring you in immediately. Mo sọ fún yín, mo ní Nàìjíríà tẹ́ ẹ̀ ń wò yìí, òpin ti dé bá Nàìjíríà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ̀yìn rí tó sì ń pariwo. Nàìjíríà is a conspiracy of the elite. Àwọn tó di ipò mú, àwọn tó rí owó ná, tó ń di ipò ńlá mú, tó ń jẹ́ nǹkan pàtàkì ní Nàìjíríà, àwọn ló sì fẹ́ kí Nàìjíríà wà papọ̀. Ṣùgbọ́n tẹ bá yọ ọwọ́ gáláńtà wọn kúrò, tẹ bọ́ sáàárín ìlú, láàárín àwọn ará ìlú tí àwọn olóyìnbó ń pè ní the masses, ẹ rí wípé ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Ìgbò, ní ilẹ̀ Haúsá, ẹ rí pé gbogbo 99% of àwọn aráàlú ló fẹ́ kí Nàìjíríà pín, kóníkálukú ṣe tiẹ̀. But wọn ò ní jẹ́ sọ fún yín, wọn ò dẹ̀ ní jẹ́ tẹ̀lé tẹ̀yìn aráàlú fẹ́. Látijọ́ tẹ́ ẹ ti ń pariwo, wọn ò tẹ̀lé tẹ̀yìn aráàlú fẹ́ rí. Bẹ́ẹ̀ dìbò láti yan ẹnìkan pé kó lọ ṣojú yín, wọ́n á yí, wọ́n á gbẹ́ni táwọn fúnra wọn fẹ́, wọ́n á gbé síbẹ̀, wọn ò ní gbẹ́ni tẹ́ ẹ fẹ́ síbẹ̀. Bẹ́ẹ̀ dìbò fẹ́nìkan pé kó ṣe gómìnà yín, wọ́n á yí, wọ́n á gbẹ́ni táwọn fẹ́ síbẹ̀, ẹni tẹ́yìn fúnra yín dìbò fún tẹ́ ẹ fẹ́, wọ́n á gbé kúrò. Bẹ́ẹ̀ lọ lé ẹjọ́, adájọ́ adájọ́ against kan tẹ́yìn fúnra yín fẹ́. Bó bá tiẹ̀ tún dájọ́ in your favour, tó dájọ́ yẹn pé ẹjọ́ yìí o, ẹ jẹ́ kó favour àwọn aráàlú, àwọn tó ní agbára wọ́n á yí ìdájọ́ yẹn pé wọ́n sọ pé táwọn fẹ́ làwọn máa ṣe, tí ò dẹ̀ sí dáṣẹlẹ̀. That is Nigeria for you.
Adájọ́ ti dájọ́ fún gómìnà state pé kúrò lórí ipò, ìwọ kọ́ nípò ìtọ́sí, máa lọ. Ó dẹ̀ yá ní ó lòun ò ní lọ. Ó ní kò sí mẹ́tàlá ẹni tá mú òun. Kò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀. That is Nigeria for you. Nínú Nàìjíríà lẹ́yìn wà lẹ́nìkan ṣoṣo lójókòó tó dẹ̀ mú owó tó lé ní ₦300 billion, owó tó ní ṣe pẹ̀lú pension and some other things, allowances tó yẹ kán san fáwọn kan. Ó jókòó dẹ̀ nìkan kó owó yẹn, ó kó sápò ara ẹ̀. Ngbò délé ẹjọ́ tó délé ẹjọ́, adájọ́ ní kó san ₦700,000. Wọ́n ní kó san ₦700,000 kó fi gba ìbéèlì ara ẹ̀ lórílẹ̀‐èdè. Kí ni ìrètí ẹ̀yin aráàlú? Kí ni ìrètí mẹ̀kúnnù? Ó bí pé tèmi gan bá opportunity tí n bá rí 100 billion, èmi gan kó kán gbé mi gan lọ sí kóòtù, kí wọ́n ní kí n lọ san 1 million nínú ẹ̀. 100 billion sí 1 million, ẹ̀ ló ní change kékeré. Owó táwọn kan fi ń jẹja tán fi ń jẹ chicken lábẹ́ igi àánú. Ọmọ Yorùbá o, mo sọ fún yín, mo ní rẹ́rẹ́ fẹ́rún, ẹ dájú yín lẹ̀ máa wòran. Ṣé bí mo sọ àwọn kankan fún yín kan tó ṣe lẹ́sùn, mo ní ẹ máa wò, mo ní àwọn game kan lọ. Ó wáyé àbí ó wáyé? Ó wáyé. Àwọn míín wà, ó yẹ kí ọ̀rọ̀ yẹn di wàhálà ńgbà yẹn kó di tó níbọn dé. Wọ́n kà ṣé rí, mo ń sọ̀rọ̀ fún yín sẹ́ẹ̀. Àwọn tó dúró yín pé Nàìjíríà ò tí ì ní pín, àwọn wọ̀nyẹn, àwọn tágbára wà lọ́wọ́ ẹ̀ gangan ni. Ẹ jẹ́ máa rí comment Ọlámilékan Sobo. God will bless you. Please let me see your comment. Ẹ máa pín, ẹ máa bá mi pín, kẹ́ máa comment. Ẹ̀yin tí YouTube, mi ò rọ́wọ́ yín. Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń yọ̀ nígbà tí Tinubu wọlé, mo sọ fún yẹn, má tí ì yọ̀. Ẹ jẹ́ kí ayọ̀ yín, ẹ jẹ́ kó di ìgbà tí Yorùbá bá ṣe kí ni o, tí Yorùbá tó bá gba òmìnira, ìgbà yẹn gangan láyọ̀ tiwa. Tinubu wọlé, mo ti sọ fún yín, the only help tó lè ṣe fẹ́yìn ọmọ Yorùbá ìyẹn tó bá jẹ́ kó débẹ̀, òun ni kó fún àwọn ọmọ Yorùbá ní appointment. Appointment tó dẹ̀ fẹ́ fún àwọn ọmọ Yorùbá, èèyàn mélòó? Kí ni percentage àwọn tó fẹ́ gba appointment yẹn? Kí ni ìrànlọ́wọ́ tí appointment yẹn fẹ́ ṣe? Now mo sọ fún yín sí o, nínú àwọn tó súnmọ́ Tinubu bíi sọ́ọ̀rùn, wọ́n wà lára àwọn tó jọ ń plan pé kán ṣe ìjẹ́rìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Máa dárúkọ ẹ̀ fún yín kí n tó kúrò lórí ètò. Ẹ tí ì rí kankan. Ó máa dà kéèyàn àdúrà gidi ni o. Ẹni tó mọ̀ ẹ́, tó dẹ̀ tún ṣí ẹ́, tó dẹ̀ tún ṣí ẹ́, àwa wádìí débẹ̀ ni o. Ìdáwà ti mọ̀ kó tó di pé DSS pariwo síta ni mo ti sọ. Ẹ lọ wo àwọn previous video mi, ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ Ìsẹ́yìn. Kó tó ṣe election ló ti fẹ́ implement ọ̀rọ̀ interim yẹn. Ó ní nǹkan tó dojú ẹ̀rú tí wọn ò fi rí ṣe. Ẹ lọ kọ sílẹ̀, tí wọn ò bá múra, if care is not taken, àfi àdúrà àti àkọọ́lẹ̀ Ọlọ́run ló máa jẹ́ kí wọ́n sún ẹ̀yìn Tinubu. Ẹ lọ kọ́lẹ̀, ẹ kọ́ date èmi sílẹ̀, kẹsàn pé Ọmọlúkà dẹ̀ sọ bí eré bí eré orí tí ẹ̀kọ́ mo sọ, àwọn èèyàn ti ń sọ. Ní tèmi o, mi ò ní ká máa sọ ẹ̀yìn, mi ò against ẹ o. Tó bá kọ̀ tó sọ ẹ̀yìn Tinubu lọ́nà kan, ó pé èmi o, torí á jẹ́ kí ìrìn àjò Yorùbá Nation ti ẹ̀yáwọ́ dáadáa ni. Gbọ́dọ̀ wọ́n kán má support ẹ̀, á jẹ́ kó yáwọ́. Mo mọ̀ pé in one way or the other, rẹ́rẹ́ máa rùn. Kò possible kẹ́ má sọ ẹ̀rìn Tinubu kẹ́ wà lẹ́fẹ́ lọ gbẹ́ nìkan sí, bóyá láti ilẹ̀ Ìgbò tàbí nílẹ̀ Yorùbá. Èmi gan fúnra mi máa dojúkọ ẹni yẹn pé ó tó bẹ́ẹ̀, wọn ò bí bàbá ńlá kú bàbá ẹ̀ tó bẹ́ẹ̀. Wọ́n ti dìbò fún Tinubu, ó ti wọlé, ọpẹ́ ni fún Ọlọ́run. Kan sún ẹ̀rìn ẹ̀ làwọn ń gbàdúrà, kan sún ẹ̀rìn ẹ̀ báyìí. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ọ̀tá ó pọ̀ ju enemy lọ, ọ̀tá pọ̀ ju enemy lọ. Nísìsiyìí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òun ni pé mo sì ń fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá kẹrí ẹ jòkó kẹrọ àròjinlẹ̀. Láti ìbẹ̀rẹ̀ ìtàn tí ẹ̀yin bàbá Ẹ̀yin tẹ́ pera yín ní bàbá wọ̀nyí, èmi ò ní pín tí kò tó time tí mo fẹ́ kẹ́nikẹ́ni lábùkù. Tó bá tó time, màá wá ṣí gba igbá àbùkù, máa ṣí gidigidi fún ẹ̀yin àgbààgbà kan tí màá dẹ̀ máa dárúkọ yín pọ́nrán pọ́nrán yín. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ understand kíní kan yín pé ibi tí ọ̀rọ̀ dé dúró lọ́wọ́lọ́wọ́ yìí, ó yẹ kẹ́ ẹ ru àròjinlẹ̀ yìí pé láti ìbẹ̀rẹ̀ wá, àwọn tó ń pera wọn ló ní Nàìjíríà, tó sọ pé àwọn ló ní Nàìjíríà, wọn ò ṣe ètò Nàìjíríà láti favour Yorùbá. Wọ́n mọ̀ọ́mọ̀ ń fi wọ́n bí ìgbà tí wọ́n bá mú òkèlè, kọ́lọ́n kó dáríjì bí mo ti ṣe sáwọn ọmọ kéékèèké rí. Nígbà ọmọ kéékèèké bá ń wòyàn tó wòran jù wá, ló ti ń wòran jù wá, wá fi epo oúnjẹ tó ń jẹ tó wò yẹn, wá fi rẹ́ ọmọ yẹn lẹ́nu, kò ní lè la, wá fi rẹ́ níbi tí dáhùn ẹ̀ ò ní dá ahọ́n ẹ̀ ò ní débẹ̀. Àwa máa try àti la, ahọ́n ẹ̀ ò ní débẹ̀, wá fi epo yẹn lá ń bẹ̀, wá ní kó la, kò ní rí lá. Ọmọ tó bá ṣojú kòkòrò la máa ṣe bẹ́ẹ̀ sí. Bó ṣe rí fún àwọn ọmọ Yorùbá nìyẹn. But Yorùbá máa believe pé bóyá àwa àti àwọn Haúsá ló ń ṣèjọba. Ẹ calculate látọjọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, mélòó lọmọ Yorùbá tó ṣe president Nàìjíríà rí? Mélòó? Àwọn Ìgbò ní tiwọn, àwọn fúnra wọn ló tiẹ̀ fúnra wọn fa wàhálà bá ara wọn. To be sincere, tó bá yẹ pé àwọn tó pera wọn ní Ìgbò wọ̀nyí, tó bá yẹ pé àwọn fúnra wọn gan láròjinlẹ̀ ni, tí wọn ń ṣe ìkà ìkà ènìyàn, tí wọn ò láàánú àwọn ènìyàn wọn lọ́pọ̀, tó bá yẹ pé wọ́n jòkó tó láròjinlẹ̀ ni, kò sí nǹkan tó ní kí ẹnikẹ́ni nínú wọn kó tiẹ̀ dìde kó sọ pé òun fẹ́ contest fún president ní Nàìjíríà. Tó bá yẹ kó bí fẹ́ràn àwọn èèyàn ẹ̀ tọkàntọkàn ní ìgbà tí presidency ò ti bọ́ sí lọ́wọ́, tó bá jẹ́ pé lótìtọ́ ló fẹ́ràn àwọn èèyàn ẹ̀ nílẹ̀ Ìgbò, ṣe ló yẹ kó dìde kó sọ pé we are leaving Nigeria now? Òfin tó dé Nàìjíríà tó sọ pé Ìgbò ò lè rule Nàìjíríà, òfin yẹn ló ní sọ pé ẹ̀yàn ọ̀dà wa ká máa lọ, káwọn ọmọ Ìgbò yẹn kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ ìjà yẹn, káwa náà dẹ̀ fún wọn ní support tiwa, káwa náà dẹ̀ bẹ̀rẹ̀ support tiwa. Ṣùgbọ́n torí pé the current Nigeria is a conspiracy of the elite, which Peter Obi is among. Àwọn tó dúró pé yes, ìta ń jẹnu Nàìjíríà àfẹ́ kó pín torí tí wọ́n ń jẹ. Tinubu is among in tó ń jẹ ni ò fẹ́ kí yóò ṣe gbàdúrà pé kí Nàìjíríà pín. No, ẹ try get understand ní tá à ń sọ yìí. A mọ̀ pé kò easy, ní táwọn rò nìyẹn. But tẹ́ ẹ bá jókòó, mo sọ ńgbà yẹn pé kí Tinubu kó wá ṣe president, àwọn kan láwọn á kí ìka bọ̀ mí lójú, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. Báwo ló ṣe máa sọ pé kí Tinubu wá ṣe president Yorùbá land? Báwo ló ṣe sọ pé kí nìkan? Mo ní kó support Yorùbá nation, ká gba Yorùbá nation, ká dẹ̀ fi ṣe first president of Yorùbá land. Máa guarantee yìí wípé IGR tí Tinubu máa generate generally ní ilẹ̀ Yorùbá, ó máa ju nǹkan tó máa generate ní gbogbo Nàìjíríà lápapọ̀. Tí Yorùbá bá dá dúró lọ́tọ̀, tá a fi Tinubu ṣe first president, mo ń sọ ní ẹ má sì mí gbọ́ o, tó wá jóun ló ṣe first president instead of president Nàìjíríà tó máa ṣe, owó tó máa rí, àyè tó máa gbà láti ṣiṣẹ́, ó máa ní agbára, á dẹ̀ pọ̀, owó yẹn máa pọ̀ jaburata ju eléyìí tí Nàìjíríà rí lápapọ̀ tó ń pariwo fún rí. Torí gbogbo tó ń rí nínú Nàìjíríà lápapọ̀ tó ń pariwo yìí, 80% of it ilẹ̀ Yorùbá ló ti ń jáde. Ìṣọ̀rọ̀ àsọdùn, kì í ṣe rọ́. Ẹ lọ wádìí, go to Bureau of Statistics and look at, ẹ lọ wo statistics, gbogbo ẹ̀ ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. The only geopolitical zone tí owó tó ti ń wọlé, tó lè yẹ kókò wọlé bẹ́ẹ̀ ni, kì í ṣe kò tó ìdásí tó ń jáde láti ilẹ̀ Yorùbá, òun ni àwọn Niger Delta. Kò dẹ̀ sí kankan bẹ̀ ju epo wọn yẹn lọ. Epo yẹn nìkan ni wọ́n rí mú jáde tí owó tún fi ń wọlé. Ní ilẹ̀ Ìgbò is like 5% péré nìkan tó jáde láti bẹ̀. Gbogbo resources tó yẹ kán ní kán fi tún ìlú wọn ṣe, ṣe náà fi lọ ń gba ìlú onílùú, wọ́n fi claim ìlú onílùú.
Wọ́n á débẹ̀, wọ́n á fẹ́ sọra wọn di dominion ọ̀sán gangan of that ìlú onílùú. Kàkà kan kọjá sí abá wọn, kán lọ tún abá wọn ṣe, kán kọjá sí Onitsha, kan tún Onitsha ṣe, kán kọjá sí Nnewi, kan tún bẹ̀ ṣe. Ilẹ̀ onílẹ̀ náà máa máa lé kiri. Ṣé rí, tí a bá ń tanra wa, àmọ́ pa ń tanra wa, ṣùgbọ́n tá a bá dúró lórí òtítọ́, ẹ jẹ́ ká mọ̀ pé òtítọ́ là ń bá yín sọ. Kò sí ibi tẹ́ ẹ bá délé ní, kò sí àgbègbè tẹ́ ẹ bá dé, kò sí ìlú tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá máa béèrè lọ́wọ́ ènìyàn 100 wa, at least 99 of them á sọ fún ẹ pé the only solution to Nigeria is pé ká pín. Ṣùgbọ́n ẹ̀yin kan dúró lórí pé kò tí ì tásìkò kó pín. Kì í dẹ̀ ṣe pẹ́ lómi ní ọdún 8, bóyá tọ́lọ́ bá fún Tinubu lórí ọ̀fẹ́, ó lọ ọdún 8. Ọdún 8 tí Tinubu máa lò yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni ò ní lá ₦5 Tinubu tí ò ní pọnlá. Ẹ tún máa tọrọ owó ni pé jọ fún mi lówó kí n tiẹ̀ lè fi ṣe bẹ́ẹ̀, káwọn ọmọ mi lè jẹun nínú ilé. Ẹ tún máa tọrọ ni. Kí wàá ní àlámọ̀rí? Kí ni àǹfààní pé ẹ̀ ń support pàtàkì kí Tinubu ṣe president? Ẹ rú àròjinlẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I can never trust any Igbo man because they are all liars. Tó bá jẹ́ òótọ́ ni àwọn tó pera wọn ní lídà àti ẹ̀gbọ́n tilẹ̀ Yorùbá, àwọn òfin pamọ́, àmọ̀ pé àwọn ṣe tiwọn, but àwọn Igbo, tó bá jẹ́ lóòótọ́ Òbí tó ń pariwo kiri, tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, lẹ́yìn Nnamdi Azikiwe tó ṣe first, ìyà ẹ̀ṣẹ̀ wọn náà ń jẹ o, torí ọ̀tẹ̀ náà dì mọ́ Awólọ́wọ̀ tó sọ Nnamdi àti Tafawa Balewa, tó sọ wọ́n dolórí ọ̀sán gangan. Ọ̀tẹ̀ ló débẹ̀, ìyà ẹ̀ṣẹ̀ wọn ni wọ́n ń jẹ. But ní tí òtítọ́ àti òdodo, they are part of Nigeria after all. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Peter Obi ló nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, kí ló dé tí ò declare pé tẹ́ ẹ bá kọ̀ pé a lè ṣe president láti Igbo land yìí, àwa ẹ̀yàn ọ̀dà à ń jáde, à ń lọ? Ṣé bí bàbá Ayọ̀ Adébánjọ ṣe bí kan tó sọ nìyẹn pé tí ẹ bá ti gbé presidency yẹn fún Peter Obi, forget about Nigeria. Kí ni bàbá Adébánjọ ṣe láti ìgbà náà? Torí jẹkújẹ tí bàbá ń jẹ, bàbá ò lè gbà tó pé irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ayọ̀ Adébánjọ máa tán gbogbo yín jẹ ni, kò sí wọn ò gbàdúrà kó pín. Torí there are some reasons tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ pín program yẹn ti YouTube, ẹ pín. Facebook ń gbìyànjú díẹ̀díẹ̀, TikTok, ẹ like program yìí o, ẹ dẹ̀ pọ̀. I have about 60 something ní TikTok. Ẹ fún mi ní like 1,000 látẹ̀kọ́. Ẹ jẹ́ kó move. Continue to double tap. Ẹ máa double tap, máa power tap ẹ. Ẹ jẹ́ kí n sọ reason fún yín o tí ẹ fi gbọ́dọ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọ̀nyí, irọ́ ńlá pọ́nbélé ni wọ́n wà ni wọ́n ń pa kiri. Gbogbo àwọn tá ẹ rí wọ̀nyí, wọn ò fẹ́ kí Nàìjíríà kó pín torí ìjẹkújẹ tí wọ́n ń jẹ. Àwọn Ayọ̀ Adébánjọ, àwọn Ayọ̀ Adébánjọ, àwọn kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ah, àánú ṣe mí fún bàbá Ayọ̀ Adébánjọ bó ṣe lérí tó. Àwọn Bọ̀dé George, àwọn àgbà òṣì, àgbà ìṣẹ́, irú Bọ̀dé George yìí kò ẹni tó yẹ pé iṣẹ́ ní gbogbo yìí yẹn, a sì máa fúnra wa la máa dá sẹ̀ríà fún yín gbò wá tó àkókò. Wọ́n bá tí èèyàn kọ̀ǹgànná, tẹ́ ẹ bá sún ewúrẹ́ kọ̀ǹgànná, máa kọjú sí ẹni tó lè ní a máa bù jẹ ní Yorùbá sọ. Ẹ̀yin àgbà rádaràda, àgbà rédèrèdè, àgbà òṣì. On annual basis, ó ní oye mílíọ̀nù ọmọ Yorùbá tó ń graduate ní yunifásitì lọ́dún kan. Àwọn tó máa graduate ní yunifásitì, àwọn tá ṣe tán ní HND, àwọn tá ní NCE, combined together they are almost a million from Yorùbá land alone. Ní ilẹ̀ Yorùbá nìkan. Ẹ wá ní kó má sólè. Ọmọ tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ tọ́, àwọn lágbélé tẹ́yìn ọ̀hún tẹ́ ẹ ní gbélé yín tàbí wọ́n máa wo mọ́ yín lórí ni. Ẹ wà nílé yẹn, wá dẹ̀ wo mọ́ yín lórí tẹ́ ẹ kù síbẹ̀ ni. Ó ń lọ sí abala ibẹ̀ ń sìn, ó ti ń lọ bẹ̀. Frustration, depression, ó ti continuous ní. Ẹ lọ bèrè lọ́sítù, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá dé level kan, ara àwọn ọ̀dọ́ yẹn ò ní ta mọ́ wọn. Ẹ̀yin bàbá wọn, wọ́n máa yẹ ẹ̀yẹ yín ni wọ́n máa bù yín jẹ. Ẹ̀ nílé rìn nígboro, ẹ̀ nílé jáde mọ́. Ẹ̀yin àgbà òṣì, àgbà rédèrèdè. Reality lẹ́gbọ́n yẹn. Ẹ wá àwọn Ìgbò, they have that opportunity. Àwọn gan ló yẹ kó dìde dìde yìí kán sọ pé no, Tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí Ìgbò ṣe president Nàìjíríà, àwa gan fẹ́ jáde. Ìkùlà bí ó ìbá tẹ̀ tún ràn àwa ìgan lọ́wọ́, but wọn ò ní jẹ́, torí wípé the current Nigeria is a conspiracy of the elite, which Peter Obi is among. Obi lose kò lose, àwọn kan tí wọ́n ti ń negotiate lábẹ́, "I want to be the governor of the central bank." Àwọn kan ti ń negotiate, "I want to be the senate president." Àwọn kan ti ń negotiate, "I want to be this, I want to be that." Torí tí wọ́n ń jẹ mẹ̀kúnnù sẹ́ni, ẹ̀yin mẹ̀kúnnù lèmi ju ọ̀rọ̀ mi, ẹ̀yin ní kẹ́ ẹ ronú, ẹ ronú. Ọgọ́ta ọgọ́ta wà láàárọ̀ àwọn people yà káwọn tó pera yín ní leader, tó pera wọn ní leader wa, ọgọ́ta ọgọ́ta owó aláàrú àpé. Reality lèmi máa sọ fún yín. Ẹ bá wù kó sọ pé yamayama ni mò ń sọ, ẹni bá wù kó sọ pé ọ̀rọ̀ ni mò ń sọ. Ẹ̀yin fúnra yín mọ̀ pé tí mò ń sọ yìí reality ni. Àwa ń jáde, à ń seek opinion àwọn. I don't just mi ìjókòó sí bí kan kí n máa pariwo Yorùbá Nation. I have my reason. Let me tell you, I can go out and do video. I'm a media person. I'm a freelance broadcaster. I am free to go out and talk and interview people. I register my company, register media company mi, so kì í sọ̀rọ̀ wọn ní mọ́ní nínú ẹ̀. Àwa la ń jáde, à ń gbọ́ opinion àwọn èèyàn, àmọ́ tó ń ṣẹlẹ̀. Wọ́n ń wọnú schools tí màá lọ bá principal, máa bá wọn tíṣà. Wọ́n ń wọ offices tí màá lọ interview, tí màá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, màá seek opinion wọn. Wọ́n ń wọ inú ọjà, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń rí, tí màá bá wọn yà lọ́jà, màá béèrè kí ló ń lọ. Go out, but ọ́fíìsì lẹ́yìn jókòó sí, you don't know what is going on. And the people that are supposed to tell you the truth, because of what they want to benefit from you, they will never tell you the reality. They will never tell you the truth. 99% of the people out there, people that you are governing, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí, ẹ pera yín níjọba lé lórí, ẹ lọ béèrè, 99% of them ni wọ́n fẹ́ kí Nàìjíríà ti sún wọn. Ẹ bá àfọ̀dà kún kẹ́ change orúkọ ẹ̀, Nàìjíríà sún wọn, Nàìjíríà wò ní Nàìjíríà, kò sí yàtọ̀ ńbẹ̀. Kẹ́ ẹ fọ̀dà kún kẹ́ yí orúkọ ẹ̀ padà, Nàìjíríà ní Nàìjíríà ń jẹ́. The only solution, not just the best, the only solution is total dissolution of Nigeria. Ẹ má yọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, tó bá gba presidency yẹn lọ́wọ́ Tinubu, tó gbé f'Obi, ta ló sọ fún yín pé Nàìjíríà máa dáa? Mo guarantee yín pé ó máa worst sí ni, ẹ tún máa ké sí ni. Bọ́dẹ̀ gbé fún Tinubu yìí, daddy wa yìí tó fẹ́ tó dé tó gbé fún yìí, tó ń fi sọ ẹni ẹ̀yìn tó ń plan àti ṣe interim yìí, tó o bá rí interim ń ṣe tán tí Tinubu tán sọ ẹni ẹ̀ tó take over, mo fẹ́ guarantee gbogbo yín wípé Nàìjíríà ẹ mọ̀ ké náà ni, ẹ mọ̀ ké ni. Tí Tinubu bá dẹ̀ máa ṣe ìjọba, tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ lálọ́dún 8, ọdún 4, tó bá lọ́dún 4 yẹn tán, tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, tẹ̀yìn Nàìjíríà náà bẹ́yà ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, alọ́dún 8 ẹ̀, tí ikú ò bá pa alọ́dún 8, ṣàmọ́ kàn tán ra wa jẹ. Tí ikú tí ò bá pa Tinubu, yọ lọ́dún 8. Bẹ́ẹ̀ dìbò, ẹ dìbò fún, ẹ dìbò fún, tó bá ti sú ẹ̀rìn yẹn, gbogbo eléyìí tó kù ìkáwọ́ ẹ̀ ló wà. Á declare ara ẹ̀ winner náà, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe. So ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni mo fẹ́ kí ẹ mọ ohun tó ń go on. Tí ẹ bá kọ̀ jálẹ̀ pé dandan dandan ẹ Nàìjíríà, Nàìjíríà, wọ́n Nàìjíríà lẹ́fẹ́, ẹ̀ ń tanra yín jẹ ni o. Kí ni mo sọ pé ẹ̀ ń tan ara yín jẹ, ẹ̀ ń ra ìyà ńláńlá, ẹ̀ ń rà sílẹ̀ de àwọn ọmọ tẹ́ ẹ bí àtàwọn ọmọ ọmọ yín. Kì í wá ṣe àwọn olóṣèlú yín nìkan, àwọn pásítọ̀ yín the same, àwọn tó ń dá chọ́ọ̀chì ilẹ̀ kiri, tó ń dá pásítọ̀ oríṣiríṣi, àwọn G.O, daddy G.O, mummy G.O, àwọn iná ó ní nǹkan tó ń contribute sí iṣu tí ìyà tó ń jẹ gbogbo mẹ̀kúnnù láwùjọ, because ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn pásítọ̀ yìí, làwọn olóṣèlú yìí tó ń bá tẹ̀yìn tán wá bá wọn, tán bá ti fún wọn, tán ti ṣe gbọ́n báṣà comedian kan náà punch ẹ̀, tán bá ti punch ẹ̀ s'account wọn tó dún gírírírí, "God will bless you." Irú wọn ẹlẹ́ máa rí tá jáde tá bẹ̀rẹ̀ sí ní pariwo lágbájá, pásítọ̀ adi chairman party ọ̀sán gangan.
Tá a máa campaign fún ẹnìkan. Ẹ̀yin dẹ̀ ní eléyìí tó yẹ kẹ́ ẹ tún jẹ, ẹ tún kó lọ church wọn, ẹ tún lọ dá. Wọ́n sọ fún yín pé Ọlọ́run náwó ni. Ọlọ́run sọ fún ẹ pé òun ná owó ni. Wọ́n á tàn yẹn wá dàda mẹ́wàá. Ọlọ́run sọ fún ẹ pé òun náwó ni. Àbí wọ́n jẹ́ bí ọmọ Ísírẹ́lì tọ́lọ́run pàṣẹ fún pé kó mú ìdá mẹ́wàá wá? Ó jẹ́ bí ọmọ Ísírẹ́lì. Wọ́n á tún tàn yín, ẹ tún kó lọ fún wọn. Ó jẹun o, wàá tún kó lọ. Ẹnìkan dẹ̀ ń sunkún lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ tí òun jẹjẹ. Láì sí àwáwí, o ti ṣẹ̀sọ́ lọ́hùn. Torí owó tó mú lọ church, wọ́n á gbà á, wọ́n á fi ra private jet ni. Ẹnìkan sunkún lẹ́gbẹ̀ẹ́, kàkà kó mówó kó fún, kó ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ bó ṣe fẹ́, wà ní church ló mú lọ. Ẹ̀yin ṣẹ̀sọ́ Ọlọ́run, eye service. Ọlọ́run ò ní wò yẹn. Àwọn dẹ̀dẹ̀ ń jẹ́ fún wọ̀nyí, àwọn gangan náà ń ba ti yín jẹ́. Kàkà kan sọ òtítọ́ fáwọn tó pera wọn lólóṣèlú, àwọn leaders ní, they will never tell them, torí nǹkan àwọn náà fẹ́ jẹ, wọn ò fẹ́ kí Nàìjíríà pín. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní branches kiri, ṣùgbọ́n òye ni òye wọn, ìkà, ìwà ìkà ló wà nínú wọn. They only call themselves man of God, man of God, whatever. Ìkà ló wà nínú wọn. I don't bloody care about any one of them. Àwọn kọ́ lọ́lọ́run tó fẹ́ ṣèdájọ́ mi. They are not God. Ẹ tún wọ àwọn lọ́balọ́ba náà, the same. Báwọn náà ṣe máa parọ́ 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 tí wọ́n máa sọ fún yín nìyẹn. Nàìjíríà máa dáa, Nàìjíríà máa dáa. Mo pàdé lọ́ba ọba kan láìpẹ́ tó sọ fún mi pé Nàìjíríà máa pín oní, ṣùgbọ́n kò sákòókò ẹni Yorùbá ò tí ì ṣetán àti lọ àti ìráìbù. Mo ní kábíyèsí, ìgbà wo la wá fẹ́ ṣe? Ṣé nígbà tí àti bímọ tó bá di ìbẹ̀rù fún irú àwa wọ̀nyí, tàbá àwọn ọmọ tá a bí dẹ̀rù àti bímọ gbà wọ́n pé kí ló máa jẹ, tí gbogbo ìlú lé kókókókó nígbà yẹn ká tó mọ̀ epo tó àkókò kí Yorùbá lọ. Àkàìmọye orílẹ̀-èdè lágbàáyé tí wọn ò tó ìran Yorùbá in terms of population, kò sí kankan náà fi tó Yorùbá lágbàáyé. But tí a bá máa wí, ẹ̀yin kan sọ pé Yorùbá ò tí ì tó gbòmìnira. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yín máa sọ nìyẹn. Kí ló dé tí Yorùbá ò tó gbòmìnira? Ṣé rí kíní kan wà tọ́pọ̀lọpọ̀ yín gan mọ̀? Ṣé rí àwọn ilẹ̀ Haúsá tẹ̀ ń wò yẹn, àwọn mẹ̀kúnnù wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n fẹ́ kí Nàìjíríà pín. Àwọn gan ò fẹ́ ìbáṣepọ̀ tá a jọ ń ṣe. Reality lẹ́gbọ́n yẹn. Ṣùgbọ́n àwọn onírọ́, àwọn ìkà, àwọn kọ̀ọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá, wọ́n á máa sọ fún yín pàkókò tí ì tó, pàkókò bá fẹ́ tó ń kọ́. Ẹ̀yin àgbà ìkà nílẹ̀ Yorùbá tẹ́ kọ̀ tẹ́ sọ̀rọ̀, mo máa list orúkọ yín ní ẹni tẹ́rẹ̀ èjì tẹ́rẹ̀ ní màmá bùjọ yín tẹ́ kọ̀ tẹ́ fẹ́ sòótọ́. Ẹ tẹ́ bá kú ọ̀hún àpá ẹ kò sí tẹ́ lè ṣe nílé ayé, Ọlọ́run máa fi iná jó yín ni, ẹ jóná ni. Kódà tọ́lọ́run bá fẹ́ bá wa ṣe láti pé á gba àlàáfíà ara yín látàyé títí tẹ́ fi jóná lọ ni. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run rí bàbá tèmi lẹ̀, kò fi ṣe olórí, kò sọ di governor, kò fi ṣe mínísítà, kò fi ṣe anything. Ó ṣáà sọ pé ìwọ wá sáyé, kó ipa tiẹ̀ bí Ọmọlúkà àtàwọn àbúrò tó fẹ́ bí, kó tún máa bọ̀ jẹ́jẹ́. Ọlọ́run dẹ̀ ṣe òun náà, bàbá mi dẹ̀ fún fílẹ̀, ó bí ó ṣe lè tó fẹ́ jẹ òun náà, ó dẹ̀ padà jẹ́jẹ́. Kò ṣe councillor, ẹ ṣe mínísítà, ẹ ṣe chairman council, ẹ dẹ̀ ṣe commissioner, ẹ ṣe chairman board, kò dẹ̀ ṣe president, kò ṣe governor. Ọlọ́run tó rí ẹ̀yin tó pè mí bẹ́ẹ̀, ọwọ́ yín lọ́lọ́run àti béèrè, kò ní béèrè lọ́wọ́ bàbá tèmi. Iṣẹ́ tó bá ṣe lọ́lọ́run máa bí. Ọwọ́ yín ni Ọlọ́run ti máa béèrè. Á gba àlàáfíà lára yín títí tẹ́ fi láyé, tẹ́ fi ìrora yẹn lẹ́ máa fi wà ní ayé tẹ́ máa fi lọ. Ẹ pọ̀ bẹ́ẹ̀. Ó ti is getting to a level I will continue to mention your name one by one. L'Ondo State, Olúfàlàyé wà ń bẹ̀, bàbá Fáṣọ̀rántì wà ń bẹ̀. They were moving, they are very getting closer to their grave. Bàbá Fáṣọ̀rántì is about 90 something years old. Tọ́lọ́ṣèlú bá dé, àwọn ọmọ ẹ̀ mọ bó ṣe máa fọ̀rọ̀ sí lẹ́nu tá a fi sọ ọ̀rọ̀ normal fún olóṣèlú tó wá sọ́dọ̀ ẹ̀. Ọjọ́ tí Tinubu lọ bẹ̀, wọ́n fọ̀rọ̀ sí lẹ́nu, ó sọ ọ̀rọ̀ dáadáa. Ṣùgbọ́n tó bá tún ti kúrò, tí ìyẹn bá tún ti lọ, Bàbá òtún mọ ẹni tí mọ́, kò tún sọ̀rọ̀ mọ́. Pẹ̀lú èjì bàbá, ẹ̀yin ọmọ, ìgbà tó tí bàbá mọ́ra tó mọ everything tó yẹ kí bàbá kó sọ̀rọ̀ jáde, ṣe bí bàbá òun kọ̀ kò sọ̀rọ̀. Ẹ̀yin Facebook, ẹ̀ pín kínní ìmọ̀, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ pín, ẹjẹ́ ní comment ní. God will bless you. Bàbá Fáṣọ̀rántì kọ̀ kò sọ̀rọ̀. Ọjọ́ ọlọ́jọ́ ti súnmọ́, ẹlẹ́mìí máa gbà á. Any moment from now, at the age of 96, 95 or 96, kọ́lọ́run kó fún bàbá lórí ọ̀fẹ́ kó lò tó 100. Tí ò bá dẹ̀ lè lò tó bẹ́ẹ̀, kọ́lọ́run jẹ́ kó máa lọ, because bàbá oníbàbá ti gbìyànjú, ó ti ṣe léè tó fẹ́ ṣe. Ṣùgbọ́n bàbá kọ̀ kò sòtítọ́ nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá, kò sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá. Olúfàlàyé wà ń bẹ̀. Somehow, Olúfàlàyé is more than 80 years. He's alive. He did nothing about the issue of Yorùbá. Àgbà Yorùbá ni o, l'Ondo State yìí ni o. Àwọn àgbààgbà kan náà wà lẹ́kìtì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn Adébáyọ̀, àwọn bàbá àgbàlagbà àwọn yẹn, wọ́n wà bẹ́ẹ̀ o. They refuse to speak. Ọlọ́jọ́ kájọ́ ẹ̀dá gbàgbé. Ọlọ́jọ́ kájọ́ ẹ̀dá gbàgbé. Gbénu ọjà láyé o, orí jẹ́ ń tètè rọ́jà mi rà o. Go to Ọ̀ṣun, wọ́n wà ńbẹ̀ o. Àwọn àgbààgbà àgbàsùnùkùn wọ́n wà ńbẹ̀ o. Bàbá Àkàndé kúbẹ́kúbẹ́ ló ń pa kiri. Bàbá Àkàndé, Bàbá Àkàndé is more than 80 years of age. Kúbẹ́kúbẹ́ ló ń ṣe kiri lẹ́yìn Tinubu. Wọ́n kọ̀, wọn ò sòtítọ́. Wọ́n wà ńbẹ̀ o. Go to Ogun State, wọ́n kún bẹ́ẹ̀ o. Go to Ọ̀yọ́ State, wọ́n wà ńbẹ̀ o. Wọ Èkó, wọ́n wà ńbẹ̀ o. Wọ́n kọ̀, wọn ò dé sòtítọ́. Èyí tó tiẹ̀ wá dùn mí jù, òun làwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn. Kàkà káwọn yẹn sòtítọ́, Tinubu náà bàjá wá. Tinubu, ẹ wo ẹni tó ṣe deputy Tinubu, at least that woman, I want to believe that woman is more than 80 years. Akerele Bucknor, mo believe that wọ 80 years or even more than 80 years. That woman, the way I see her, mo mọ̀ pa ti wọ 80 or kó ti jù bẹ́ẹ̀ lọ. Kàkà káwọn wọ̀nyẹn sọ òtítọ́ wípé àkókò tó kọ́mọ Yorùbá dúró, ìjà náà ń bá Tinubu jà, olóògùn ní ìkà ní, ó ṣe ìgbà, ó ṣàwo, ó pèkúlé ẹlẹ́sẹ̀ kan, nǹkan jà kiri ní tiwọn nìyí. Àwọn Bọ̀dé George, ó lè bárakú tó ti lọ sẹ́wọ̀n dé, òun náà pẹ́ nìkan ló ní jìbìtì, tó pẹ́ nìkan ló dé, ó lè tóun ti lọ sẹ́wọ̀n tó ti dé, ìwọ tó ti lọ ẹ̀wọ̀n tó dé, òun bú ẹ̀rọ ẹni tí ò tiẹ̀ tí ì díẹ̀ ọgbà ẹ̀wọ̀n, òun bú. Kàkà kẹ́ jáde kẹ́ sọ òtítọ́, ẹ sọ ojú abẹ́ ń kó ẹ kọ̀, ẹ jẹ́ sọ ẹ dẹ̀ lọ́lọ́run ò níbi gbogbo yín, Ọlọ́run àbí yín. Gbogbo yín pátá àtàwọn tó ti kó jẹ tẹ́lẹ̀ tó ti fẹ̀yìntì tó sì ń lọ́bì báwọn pé àwọn arí kó jẹ. I am talking of those of you that have hold a political post before. Tẹ́ ẹ̀ rí kankan hold mọ́, bóyá ẹ ti lọ́bì. I'm talking of former governors, former senators, former House of Reps, former federal ministers, either federal minister or state minister or whatever it is. Gbogbo yín lọ́lọ́run máa bí pátápátá. Ẹ ní mú jẹ, ẹ ní mú jẹ, ẹ jẹ pírígìdì ìyà. Ọlọ́run á gba omi àlàáfíà ara gbogbo yín pátápátá for the fact you refuse to speak the truth. Imagine Ọládìpọ̀ Díyà tí mo sọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́ sí tó relé yìí, kó tó di pé ó lọ, kó kàn sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣe báyìí, ilé tó lọ, ẹ fi ìmọ̀ yín ṣọ̀kan, ẹ jẹ́ ká jọ fi ìmọ̀ ṣọ̀kan ká lè bọ́ nínú kíní. Kó kàn sọ bẹ́ẹ̀, kó sọ nírú èmi kíkú dẹ̀ mú lọ́la. Ìwọ̀nba tó sọ yẹn, títí ayérayé òun nígbàgbé ẹ̀. Bọ́lá Ìgè ó sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ tó ti lé ní 20 years, wọ́n wú ọ̀rọ̀ yẹn jáde níbi tó ti sọ pé Yorùbá máa bọ́sẹ̀, Yorùbá máa bọ́ lóko ẹrú, ìran Yorùbá máa bọ́ lóko ẹrú, pé ìyà tó jẹ Yorùbá yìí ó máa di ìtàn. Wọ́n lọ wú jáde, ìyẹn 20 ọdún bàbá Bọ́lá Ìgè, wọ́n wú jáde. Títí ayérayé làwọn ọmọ máa máa gbọ́, wọ́n á máa rí wò pé àṣàrà àwọn aláàánú ìran Yorùbá tí wọn ò jẹ́ kó dúró rèé. No wonder wọ́n ṣe pa Bọ́lá Ìgè dànù.
No wonder tó ṣe pa bàbá yẹn. Ara àwọn ọlọ́wọ́ ọ̀tún bàbá Awólọ́wọ̀ ni àwọn wọ̀nyí ti rí òtítọ́, wọn dẹ̀ mọ̀ òtítọ́ wọn sọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́lẹ̀ wà láyé lẹ́ni lẹ́pẹ̀rẹ̀ ayé pẹ́ ẹ súnmọ́ Awólọ́wọ̀, lẹ́ ń dé fìlà Awólọ́wọ̀ sórí, lẹ́ ń parọ́ Awólọ́wọ̀ kiri. Ọlọ́run á bí gbogbo yín sàn, ẹ̀ ní mú jẹ, ẹ̀ ní mú jẹ. Bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀ ní mú jẹ. Yín tí TikTok, ẹ má bá mi tẹ, ẹ jọ, ẹ má bá mi tẹ. Tó o bá ti follow mi ní TikTok yẹn, make sure you follow me. Ẹ ní mú jẹ láyé. Ẹ dẹ̀ máa parọ́, ẹ máa pretend that you are somebody. Where is Governor Èkìtì? Kí lorúkọ ẹ̀ tó ti jẹ lẹ́kìtì rí? Fáyọ̀ṣe, where are you? Where is Ṣẹ́gun Mímíkò in Ondo State? Àwọn gómìnà tó jẹ lọ́sùn rí nígbà náà, àwọn dà? Oyinlọ́lá dà? Ládọjà lọ́yọ̀ọ́, ẹ̀yin dà? Gbogbo yín, ẹ fọwọ́ lẹ́rán tí ìyá bá lè. No, I want to believe wípé lóòótọ́ kò easy láti sọ pé kí a kàn jáde tàbí ká kàn pín, a mọ̀ pé kò easy, but kí lẹ́yìn wọ̀nyí, kí lẹ kàwé fún? Kí lẹ ní connection fún? Kí lẹ ní power fún? Kí lẹ lè kọ ìwé fún? Kí lẹ lọ fún law fún? Kí lẹ ka gbogbo everything fún? If gbogbo yín, you cannot unite, kẹ́lẹ̀ kọ communique yín jáde kí gbogbo àgbà ńlá ayé rí, kí ẹ lo connection yín, ṣèbí lára yín jáde lọ sí Chatham House ní United Kingdom, tẹ́ lọ sọ̀rọ̀ níbẹ̀, ṣèbí lára yín sọ̀rọ̀ ní BBC, ṣèbí lára yín sọ̀rọ̀ l'Al Jazeera. Why can't you unanimously speak the truth and let the Yoruba people get out of this mess? Ìyà máa jẹ Yorùbá. A ní mineral resources, a lówó, a ní nǹkan kan, kò sí kankan tá a nílẹ̀ Yorùbá tí ìyà fi máa jẹ wá. Yorùbá tá ó better kẹ́ ẹ ro àròjinlẹ̀, or else Ọlọ́run máa fi ìyà jẹ gbogbo yín pátá ni. Bàbá tèmi ò di ipò mú tẹ̀yìn dì mú. School teacher lásán nìyá tèmi kó tó lọ. Wọn ò ní bí tó ń ṣẹlẹ̀, wọn ò ní bí wọ́n léèrè, ẹ̀yin náà máa bí, ẹ̀yin ni wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lẹ ṣe ṣe. Ọlọ́run dẹ̀ àbí ẹ̀ ní escape ẹ̀. Ṣùgbọ́n kí ilẹ̀ ó tó pò ṣìkà, oríire á ti bàjẹ́. Ó ní ẹ̀yin aráàlú tí mo pariwo fún. I was surprised nígbà tọ́rọ̀ election délẹ̀, bí àwọn èèyàn ṣe pakuru mọ́rọ̀ election òun. Mo ní wọ́n mà ti fi ìyà jẹ ọmọ Yorùbá, ẹ ti wá gbàgbé ìṣẹ́, ẹ ti wọ́n lé ẹ ọ̀mùtí gbàgbé ìṣẹ́, ó ṣe kinní kan ẹ̀ ríra wa. Àwọn ń pariwo gbúrúgbúrúgbúrúgbúrú, à ń pariwo tẹ̀lé olóṣèlú torí abọ́ rẹ̀ sí, torí rọ́bà ẹ̀wà, torí $5. Ó mà ṣe o, ó ṣe o. Ẹni tó fún ní 500,000, ẹni tó fún ní 500,000 nígbà election pé kó lọ pín ní wọ́ọ̀dù ẹ̀, tóun nìkan mú, ó ti dán tán. Reality ni mo sọ fún yín, ó ti ná tán. Ẹnìkan gbé 500,000 kò pé yíya pẹ́, ó ti bẹ́jẹ́, ó ti tán. Why are we like this, for God's sake? Tá a bá tiẹ̀ ṣe gbogbo eléyìí tá à ń sọ nítorí ara wa, a ṣe ṣe nítorí àwọn ọmọ wa. Mind you, I told you earlier that don't jubilate, don't celebrate yet. Don't celebrate the winning of Tinubu. Ọjọ́ ayọ̀ wa ó dìgbà tá a bá gba Yorùbá nation kẹ́ ẹ tó jubilate, kí Yorùbá tó yọ̀. Ipò tán fún Tinubu is for Tinubu. President Nàìjíríà ní Tinubu jẹ́, kì í ṣe president Yorùbá. Some of you fail to understand this. Is elected as president of Nigeria, not president of Yorùbá. Whatever, ó ní bí ó ní level tó lè fi favour ẹ̀yin ọmọ Yorùbá dé. Tó bá ṣe ju bẹ́ẹ̀ lọ, ariwo aka ìgbé aṣọ. Bó tiẹ̀ jẹ́ pé bàbá ẹ ẹ Buhari, bàbá wa Buhari, Buhari ènìyàn dáadáa, bàbá rere, bàbá kẹ̀, the best bàbá ní gbogbo àgbáyé, Buhari, Muhammadu Buhari, Bó tiẹ̀ jẹ́ pé òun náà ṣerú ẹ̀, gbogbo rank pátá, gbogbo oyè, gbogbo post, ó kó fáwọn ọmọ Fúlàní. Kó sẹ́ni ẹnìkan ní òde mọ́. Ariwo lẹ pa, ẹ pariwo títí títí, ó ṣàlọ́dún 4 ẹ̀, ó tún sọdún 4 míì, ọdún 8 pé. In the next 30 something days now, as in about 60 days, let's just say 60 days to come, Buhari á kúrò bẹ́ẹ̀. Ọdún 8 ẹ̀ pé nìyẹn, òun náà gẹ́ra, ó gẹ́ra rà ògùn bóyá ẹ̀ ń ṣayé, ó ti bá tiẹ̀ lọ nìyẹn, kò tún fẹ́ tọ́mọ, kò sẹ́rọ̀ mọ́, kí ló tún kù? Ṣùgbọ́n tí brọ́dà ẹ bàbá tiwa yìí, Tinubu wa yìí, tó bá tiẹ̀ wá débẹ̀, tí àwọn ọ̀tá tó ti ń dìtẹ̀ yìí pé kò ní débẹ̀, tí wọn ò bá rí ṣe, tóun wá débẹ̀, ẹ jẹ́ kí n guarantee yín wípé ìwọ̀nba gan ló lè favour Yorùbá mọ́. Ìwọ̀nba ní, torí pé kí ni ọ̀nà tó fi pín Nàìjíríà ó yàtọ̀. Ọ̀nà tó fi pín Nàìjíríà ní Yorùbá ní Buhari fi ṣèjọba tiẹ̀. Wọ́n pín Nàìjíríà sí six geopolitical zone, six. Nínú six yẹn, àwọn Haúsá Fúlàní wọ́n kó mẹ́ta, àwọn nìkan kó mẹ́ta. Yorùbá gba ẹyọ kan péré, Ìgbò gba ẹyọ kan, Niger Delta gba ẹyọ kan. Tó bá máa pín, tó bá sì kó nínú nǹkan 10, tó bá kó mẹ́fà fún àwọn north, ó sì ń tẹ̀lé òfin, kò tí ì rúfin. Abẹ́gẹ́tì mi, ó sì kò irú òfin. Nínú nǹkan mẹ́sàn-án, á kó mẹ́fà sọ́dọ̀ wọn, á fẹ̀yìn lẹ́yọ kọ̀ọ̀kan nísàlẹ̀ bí, á fún Yorùbá lẹ́yọ kan, á fún Ìgbò lẹ́yọ kan, á fún Niger Delta lẹ́yọ kan. Àwọn á kó mẹ́fà sọ́dọ̀. Kò ṣe àṣìṣe, torí pé kí ni òfin tẹ́ ẹ̀ ń lò, òun ló sọ bẹ́ẹ̀. Ìyẹn làwa ti pariwo láti bẹ̀rẹ̀ pé kí ni ò lè pé wà àbí ó lè tì ní pé ẹ jẹ́ ká fọ́ kínní ìka kíká, kó ní kálukú ṣèjọba tiẹ̀, kó ní kálukú ṣèjọba ẹ̀. Yorùbá tiẹ̀ tún sọ yìí pé béèyàn bá jàdùn tán èyí tàbí èèyàn tí ò bá jàdùn itan, wọ́n ní kò ní rápágbà. Expectation wa nípa tiẹ̀ ṣe parí kẹ́ẹ̀tì ẹ̀ sọ pé okay, let's negotiate, ẹ jẹ́ ká padà sí regional government. But you are not ready for that, and that is too late for now. It's too late to even talk of regional government. Is too late. Kò bá mọ́, Nàìjíríà ti wó jù yẹn lọ. Ayé tẹ́lẹ̀ ńgbà tá a bẹ tiẹ̀ ń pariwo bọ̀ làwa expect pé kẹ́ẹ̀tì ẹ̀ fi yẹn tù wá ní pé òkè, ẹ wá gba ilé yẹn, jẹ́ ká máa ṣe regional government. But ẹ ti fail, kò bá mọ̀, pínpín ló kù sàn. Á pín ní á pín lẹ́kùnrẹ́rẹ́. Mind you, don't jubilate on Tinubu matter. Rẹ́rẹ́ máa ń o. Mi ò sọ pé èmi fẹ́ bẹ́ẹ̀ o, àwa gbọ́ ni o. Yí pé kí ni àwọn kan ti jòkó, wọ́n ti ṣe meeting. Don't think it's because of what DSS said. Èmi ti gbọ́, mo dẹ̀ sọ fún yín kí DSS tó sọ̀rọ̀, mo ti sọ. Ẹ̀yin tẹ́ bá ń wo fídíò, ẹ lọ, ẹ padà lọ wo àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, ẹ rí i pé mo ti sọ̀rọ̀ yìí níbẹ̀ kó tó di pé àwọn DSS sọ jáde lánàá. So Tinubu, àwọn tó mọ̀ ọ́n délédélé tán jọ ń pariwo, tán jọ ṣe campaign, wọ́n wà nínú àwọn tán jọ ń plan interim. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nàìjíríà ni mo wà, I can't say any name for now for reason mi lè dárúkọ. Wọ́n jọ wà nínú àwọn tán jọ ń ṣe campaign, wọ́n dẹ̀ wà nínú àwọn tán jọ ń plan interim lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. But tọ́lọ́run bá ti kọ́ pé Tinubu máa ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, pé kì í ṣe etí láti gbọ́, kì í ṣojú láti rí, akókó débẹ̀ a ṣe wọ́n á sún ẹ̀rìn yẹn, kò dẹ̀ sí anybody fẹ́ ṣe. Reality lẹ́gbọ́ lẹ́nu mi, kò sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe. Being the president of this country yẹn ò ní stop àwọn Fúlàní láti máa hu ìwà kan fẹ́ wù. Òfin fààyè gbà wọ́n pé kán rin ẹni wù ẹ̀ tó bá wù wọ́n. Ní àná sí àbí àná kọ́, èmi gan ni Ọ̀yọ́ State, Fúlàní bíi 20 wọ́n ya wọ school, wọ́n ṣá àwọn ọmọ school, wọ́n ṣá tíṣà. Tíṣà kan wà lẹ́nu ikú báyìí, àwọn ọmọ bóyá wọ́n máa survive torí wọ́n náà ṣá látẹsẹ̀ títí dé orí ni. Wọ́n ṣá àwọn tíṣà lọ rẹpẹtẹ, wọ́n ṣá lẹ́ni ẹlẹ́ni lọ́yọ́ State, Oríire local government lọ́yọ́ State. This is how it will continue to be. Kò èyí kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀ nínú ẹ̀, not kò sọ̀rọ̀ please yanu. This is how to continue to be. The only thing tó lè ṣe fún wa ojú pé kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀. Tó bá fẹ́ wọlé Yorùbá, wọn á gba visa kan tó wọlé. Ordinary Kenya tó bá fẹ́ lọ, wàá gba visa ní Kenya ibi tí wọn ò ní kankan lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wàá gba visa.
Bó o fẹ́ lọ sí South Africa, wàá gba visa. Bó o fẹ́ lọ Tunisia, wàá gba visa. Àkàmọye kan láfíríkà yìí tí wàá gba visa kó tó wọ̀. Tó o bá fẹ́ wọlé Yorùbá, tá a bá dá dúró, àní kó o mọ̀ wá. O fẹ́ wá, kí ló fẹ́ ṣe? Nǹkan báyìí ló fẹ́ wá ṣe, òkè àfún ẹ ká wọ́n bá ẹ lu passport ẹ, wàá wọlé. Ṣùgbọ́n tó ló fẹ́ wá ṣe tí ò bá ti bá òfin tiwa mu, báyìí báyìí, kò sáyè. Tó o bá gba ọ̀nà ìbúrú wọ, arrest ẹ, wàá dẹ̀ dìjẹ́ yẹn, wàá ṣẹ̀wọ̀n. Òfin ní ó kàn lè gba ọ̀nà ẹ̀bùrú sí kó o gbàbẹ̀ wọ orílẹ̀-èdè kankan, wọ́n máa mú àwọn immigration, wọ́n á mú ẹ, wọ́n á mú ẹ. Tó bá dẹ̀ mú ẹ, òfin sọ pé kán sọ ẹ sọ́gbà ẹ̀wọ̀n kó ṣẹ̀wọ̀n, ó lóye ọdún tí wàá fi ṣẹ̀wọ̀n. Tó bá fẹ́ ṣàánú ẹ, òun ni wọ́n á fi ẹ́ sínú kíní kó tún kó padà sórílẹ̀-èdè tó ti wá. Àánú ẹ náà ṣe yẹn, but òfin sọ yí pé o gbọ́dọ̀ lọ gba ẹ̀wọ̀n. Tó o bá gba ọ̀nà ẹ̀bùrú wọ orílẹ̀-èdè kan, you must go to prison for that, tàbí kán deport rẹ padà wá sí orílẹ̀-èdè yẹn. No, the only thing ni mo ti sọ fún wa yẹn o, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí Ìgbò ṣe tiẹ̀. Ìgbò tó bá fẹ́ wálẹ̀ Yorùbá wá ṣe business, á wá pẹ̀lú ìlànà àtòfin ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá tó fẹ́ lọ sí Ìgbò lọ gbé, á wá, á lọ sílẹ̀ Ìgbò pẹ̀lú ìlànà àtòfin wọn bẹ́ẹ̀. Orí the only abroad tí mo lọ rí, màá lọ sí abroad tó pọ̀ o, but abroad tèmi lọ rí, òun ni Kútọ́nù. Tí n bá kúrò ní Nàìjíríà tí mo wọ Kútọ́nù gbàmù sí bí eléyìí, everything ó ti yàtọ̀, gbogbo nǹkan change, àtẹ̀dẹ̀ àtiṣe, everything must change ní totally. Tó bá ti ń kúrò ní Nàìjíríà tó wọ Kútọ́nù, tó wọ Benin Republic, gbogbo nǹkan máa yàtọ̀ ní lọ́wọ́ kan. Òfin ọlọ́pàá wọn, gbogbo nǹkan, ìrìn wọn, mọ́tò wíwà wọn, ó ní bó ṣe ṣètò ẹ̀. Wàá mọ̀ ìpò orílẹ̀-èdè mi lélẹ̀, wọn ò nídìí láti sọ fún ẹ, this is another country entirely. Wọn ò nílò láti sọ fún ẹ kó o tó mọ̀, wọn ò nílò láti sọ fún ẹ. Lílọ táwa dẹ́ ń lọ, ayọ́ lọ ni à ń yọ́. A bá ti yọ́ lọ, à á ṣe ń tá fẹ́ ṣe, alọ oṣù, ọjọ́ 7, ọjọ́ 3, àtúntì padà sí Nàìjíríà wa. Tó o bá yọ́ lọ, o ò lè dá kankan ṣe bẹ́ẹ̀. Tó o bá yọ́ lọ, tó lọ fẹ́ lọ máa gbé bẹ́ẹ̀, you cannot, o ò lè dá lẹ́kọ́ bẹ́ẹ̀, o ò lè dá ilẹ̀ rà, torí kó tó lè ra ilẹ̀, kó tó ṣe ẹni ẹ̀yìn tẹ́ ẹ rà ní Kútọ́nù, ẹ máa já mi. Kó tó lè sọ pé o fẹ́ ra ilẹ̀ níbẹ̀, wọ́n á rí àwọn, ó ní àwọn oríṣiríṣi àwọn ìwé tí wàá fi hàn tá proof pọ́nmọ ibẹ̀ ní ẹ kó tó lè ra ilẹ̀. Tàbí o fẹ́ ra ilé, á ní àwọn nǹkan tá proof ẹ̀ fún ẹ pé ọmọ ibi ilẹ̀ nìyí o, kó tó lè approve pé o fẹ́ ra ilé tàbí o fẹ́ ra ilẹ̀. Tí bá parọ́, ẹ̀yin tẹ́ wà Kútọ́nù, ẹ já mi náà. Òfin ní orílẹ̀-èdè ọ̀tọ̀ ní wọn bá kéré kán mọ́ rírú ẹ̀ rí. Gbogbo the entire population of Benin Republic kò ju tó Ondo State lọ. As at last population táwọn náà ṣe tán fi síta, wọ́n láwọn jẹ́ 11 million, 11 million people. Tán bá ṣe normal counting, normal census l'Ondo State, Ondo State is more than 11 million. I'm not talking of Ọ̀yọ́, talking of Ogun, talking of Ọ̀ṣun, talking of Èkìtì, ní ìsọ̀rọ̀ wọn. Ondo State tẹ́mi tí ẹ̀ jòkó sí, tán bá ṣe population census in a normal way, wọ́n ju 10 million lọ. So kí la wá ń pọ́n, kí là ń gbé? Bó ṣe kéré mọ́, orílẹ̀-èdè ni wọ́n dẹ̀ ń fún wọn ní ọ̀wọ́ wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mélòó mélòó wá ní Yorùbá tó jẹ́ pé population àpọ̀, mineral resource Ọlọ́run kẹ́ wa, ọpọlọ Ọlọ́run kẹ́ wa, òkun Ọlọ́run fi kẹ́ wa, èdè gan ó tún dàgbà, gbogbo ẹ̀ lọ́lọ́run fi ṣe kẹ́ wa. Kí là ń bẹ̀rù fún? Pẹ̀lú ọpọlọ tọ́lọ́run fún ẹ̀yin àgbààgbà wọ̀nyí, ẹ sì bẹ̀rù wípé àti pé ò easy, àti àmọ̀ pé kò easy, but tí ẹ̀yin wọ̀nyí bá dúró tẹ́ẹ̀dà láwọn youth lẹ́yìn, kí ló yẹ kó bà yín lẹ́rù? Kí ló yẹ kó já yín láyà? Kò ní ju báyìí lọ. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú àlejò yìí. Ẹ ti ń sú youth débi tí youth ti máa fọhùn, àǹtán bá dẹ̀ fọhùn, ó máa léwu. Yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn o, àjàǹtíyelé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn o, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjàǹtíyelé. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá Ògúndé ní ọmọ aráyé sowó dọlọ́run wọn o, wọ́n máa ti ṣaṣọ dòrìṣà o, wọ́n sọ náírà dọlọ́run wọn, wọ́n sọ góòlù dírun mọ́lẹ̀ o, ìgbà tó dé là ń lò ó, ìgbà tó dé o. Na so e go be. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ bá mi pín. God will bless you, and that will be all for today. By the grace of God, join us tomorrow at Omoluka Great TV, same channel, TikTok, Facebook, and YouTube at the same time. By the grace of God, we possibly, I may have a visitor, a guest tomorrow. So watch out by the grace of God. Ẹ internet máa gbé wá lọ́la yẹn special to you. Ẹ máa ríran wò. Àmọ̀ràn la mú wálé mi o àti ìkìlọ̀. Ọmọ Yorùbá, ẹ má tí ì celebrate ju o. Ó dìgbà tá a bá gba Yorùbá nation ká tó celebrate o. Ẹsẹ̀ bàbá wa Tinubu ń gbọ̀n o. Èmi ò gbàdúrà kan mọ́ gbé fún o. Ẹ má sì gbọ́ o. Torí èmi máa ń bá láyọ̀ ọ̀yọ́ ni o. Ó sọ ọ́, ó pè mọ́ra, ó lèmi ló kàn. Ó dẹ̀ kán ẹ̀hẹ́n. Kò sí tó burú bẹ́ẹ̀, mi náà ti sọ pé mi ni eré kàn. Eré yẹn dẹ̀ máa kàn mí dandan ni. So ṣùgbọ́n Yorùbá, watch out, watch out. Rẹ́rẹ́ máa ń, rẹ́rẹ́ máa ń kó tó di May 29. Rẹ́rẹ́ máa ń, Nàìjíríà máa mì. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó máa tú. Ẹ fi rí kankan, ẹ jẹ́ kí n dé síbẹ̀, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi pín ẹ̀yin ti Facebook, ó yá, ẹ pín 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 pín, ẹ máa kọ́ bẹ́ẹ̀ yẹn, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Bẹ̀rẹ̀ sí ní kọ́. Ẹ̀yin tí YouTube náà, ó yá, ẹ máa pín ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹlẹ́yẹ fún mi ní 2,000 likes kí n tó yọ̀ǹda yín kẹ́ tó máa lọ. I have about 37 people here. Ẹ̀yin 37 yẹn, ó yá, ẹnì kọ̀ọ̀kan fún mi ní 50 50. Tó bá ti tẹ 50 tiẹ̀, kó máa lọ, àti parí nìyẹn. Tó bá ti tẹ 50 tiẹ̀, kó máa lọ, máa tẹ̀ continuously, ṣá máa tẹ bí eléyìí pọ́npọ́n. Tó bá ti ń tẹ bẹ́ẹ̀ yẹn, ó ń lọ nìyẹn. Máa tẹ bó ṣe máa tẹ nìyẹn. Ó yá, máa tẹ bẹ́ẹ̀. Tó bá ti ń tẹ bẹ́ẹ̀ yẹn, ó ń lọ nìyẹn. Máa ẹ̀hẹ́n, ó ti jẹ ti já sí. Ó yá, yìí tó kù, ẹ máa kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Máa tẹ̀, máa tẹ̀, máa kọ́ ìbùkún, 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 ìbùkún ní fún orílẹ̀ èdè Àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin tí wọ́n fẹ́ bọ́ Ọmọlúkà sọ̀rọ̀, ẹ jẹ́ kí n fi nọ́mbà síbẹ̀. Nọ́mbà tẹ́ máa pè sí ní WhatsApp ni o, WhatsApp ni o: 07046092484, 070462484. Nọ́mbà yẹn ni mo ti pín sójú fọ́nrán yẹn. Ẹ ò ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, òun nìyẹn. WhatsApp ni o. Tẹ́ bá pè mí tí mi gbé, ẹ kàn ra send message pé Ọmọlúkà, we want to speak with you, and I will call you back by the grace of God. Thank you and God bless you. Ó yá, bẹ̀rẹ̀ sí. Ah, kí ló dé ẹ̀yin tí TikTok yìí sì rí yín kẹ́ ẹ ṣe wọ́n? Ó yá náà, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kí ló dé? Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní.